Ìwà gbogbo lẹ̀sìn èèyàn tí ò ní wà ó ṣíwájú kò lè lẹ́sìn kankan. Wọ́n bá pèèyàn lọ́mọlúwà bí ó. Ìwà láṣẹ dẹ́dẹ̀. Ká tó gba akọ́lé tí péèyàn ọmọ Olúwa bí. Ara ìwà lẹ́bí mọ́mọ́ bí bí rẹ̀. Ọmọ tí wọ́n bí tọ́tọ́ tó gbẹ́kọ̀ọ́ tó mú wáyé o. Irú wọn bá rìn láwùjọ, wọ́n ṣe sọ pàtẹ́tẹ́, ó lè máa rí. Nọ́sà ọba sí mọ́ta. Ìwà ni wọ́n fi wùwà o. Ìwà ni wọ́n fi wùwà o. Nọ́sà torí pé ọmọ Olúwa bí. Gbogbo wa wá kí ẹ wípé kú oríire ìbẹ̀rẹ̀ ayé ẹ̀dá o tó bá ti tó gbogbo ayé táyé tí ń pèsè lọ́wọ́. Tó bá jọmọ ọkùnrin àgbẹ̀ kọ́lọ́lá àbí tọkùnrin kọ́lọ́lá àbí tó bá jọ rìnrìn a sì rẹ̀ lẹ́ẹ̀kankan kí wọ́n má bàjẹ́ o kó tètè máa gbé ìgbé àlàáfíà. Ọmọkùnrin tó bá dáa á fi wà mọ̀ tó bá láyà nílé kó tó máa bímọ ìwà lọ́mọ wọn máa kọ́ lọ́wọ́ bàbá pẹ̀lú màmá ẹ̀. Lọ́sà gbogbo wa kí ẹ happy married life, congratulations ìwọ pẹ̀lú Julia lórí. Ìránṣẹ́ wọ́n ní kí n kí ẹ Musa, congratulations. Olùṣèyí ọmọ Tinubu ó fọwọ́ ránṣẹ́ òun náà ní báńkì ẹ Musa wọ́n lápí married life. Vice President, Federal Republic, Kashim Shettima ó fọwọ́ ránṣẹ́ òun pẹ̀lú ìyàwó ẹ̀ Musa. Gbogbo àwọn tí fílà pátápátá wọn là bá ẹ yọ̀ o. Látòrí APC, kábíyèsí ọbẹ̀ lẹ́wọ̀n àti Fasasi, wọ́n fòun ránṣẹ́, wọ́n ní congratulations Chief of Staff ọmọ gbàjà bí àmìlà mi ó fòun ránṣẹ́ òun àti Sàlámàtì Aliakim ọba dájọ́ àgbà ọmọ tó kù wọ́lá òun náà fòun ránṣẹ́ ó ní congratulations ọ̀gbọ̀nsá.
Ló bá kú ní ikú tó ń pòwó dọ́là ní gbogbo alówó ẹṣin márẹ̀ṣin màlúù ní tí gògó sọ́ni. Gbogbo wọn náà fòun ránṣẹ́ nínú fìlà pátápátá. Especially Zakade Deji. Dedeji Delabu, ọ̀gá pátápátá NRS, ó ní kí n bá kí ẹ nọ́sà, congratulations ọkọ ìyàwó. Báyọ̀ ọmọ ìyá ní wúrà mi o. Òun náà ó pè mí bí ṣe débi. Ó láwọn ti dúró dúró kí program tó kọ́ mi. Ọ̀gá fẹ́ travel, ó lè airport. Òun náà fún wọn ṣẹ́, ó ní kí n bá kí ẹ. Congratulations. Ṣíbí dírísù mi. Ọmọ táláwọ̀ níbẹ̀ o. Ọba dájú àgbà ó fọwọ́ ránṣẹ́, aláṣẹ NCC. Òun náà ní kí ẹ, ó ní congratulations. Nasa Sunday bosses mi. Bí oṣù kan nìyẹn ti ń palẹ̀ mọ́. Bó bá pè mí, Aláàjì ṣe é gbàgbé pé tí lọ sá. Ìgbà mo wà ní Canada, ẹyẹ Sunday bosses mi. Ìṣẹ́jú ìṣẹ́jú Àyìndé ló ń pè mí o. Bàbá, ìgbà wo lẹ máa padà wálé? Ṣé gbàgbé lọ sá? Sunday adájọ́ ọjọ́ pé adóṣù wọ́pọ̀ ọjọ́ náà lóko yìí o, ó bá gbogbo wa láyé. Sunday okú àdúró tì í. Àbíkẹ́ Adé Dámilọ́lá máa wọlé. Dámilọ́lá Esquire ni. Adájọ́ àgbà ti sọ̀rọ̀ ní Nàìjíríà. Ó ní bàbá máa pa wọn lọ́yà, a máa pè wọ́n ní barrister sí o. Ó lálẹ́ sọ pé lágbájá lágbájá Esquire. Àìgbẹ́dẹ̀yẹ láìmọye èèyàn. Àìgbẹ́dẹ̀yẹ láìmọye èèyàn wọ́n fi ń ṣe mistake àìlè. Wọ́n tẹ̀ ti correct gbogbo wa. Ẹ jẹ́ ká gba correction. Adájọ́ àgbà pátápátá ní Nàìjíríà. Ó ní bàbá máa pa wọn lọ́yà. Ó ní ká má downgrade wọn. Ká má kó wọn ní barrister barrister. Bó o bá gbé solicitor, bó o gbé esquire, má pè wọ́n ní barrister o. Fẹ́mi Àyìndé Adé o, Kàbírù máa wọlé o. Ọmọdé Ṣàbọ́lá ọ̀gọ́jì máa wọlé. Àbúrò Dámilọ́lá Bàṣírátù. Ọ̀nàrẹ́bọ̀ Ọláwálé Fádàrẹ́. Mọ̀yọ́mọdé bá yọ.
Musa, gbogbo wa ló ń kí ẹ, congratulations pẹ̀lú olóyè ṣíbàdà bí o. Sọ̀yọ́ ọmọ Akíntúndé. Honorable Ọjọ́mọ Táíwò, Honorable Dr. Bọ̀sùn Tìjàní, Honorable Minister for Communication, ó ní kí n kí ẹ Nọ́sà, congratulations. Khalid Suleiman ní Chairman EVC, òun náà ní kí ẹ. Kọ́lá Ọmọdé Ṣìnà, MD Sahara Group, gbogbo wọn lọ́fọ̀ọ́ ránṣẹ́. Dr. Bísọ́lá Olùsì, MD CEO, Bank of Industry. Ọ̀nàdẹ́kù Ṣẹ́gun Dada, Ọ̀túnba Fẹ́mi Israel, Mr. David, Mr. Adérẹ́mi, ọmọọba onífẹ̀ẹ́ mi. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ Adérẹ́mi o. Adérẹ́mi o, àìdúró kí wọ́n nífẹ̀ẹ́, àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lọ́dọ̀. Ẹni bá dúró kí wọ́n níbẹ̀ yẹn, gbogbo ẹ̀kọ́ra náà fi rú wọn ṣe. Mọ́sá ó ní kí ẹ, congratulations. Dr. Tunde Ọmọlẹ́gbẹ́, SSA to the President. Ó ní kí n bá kí ẹ, Mọ́sá, congratulations. Jáde ọmọ ò jẹ́ pé SSA to the President. Ṣọ́gà ó ní kí n kí ẹ. Jáde Swaga Fila ó ní congratulations. Nọ́sà Akànjí Àbẹ̀bí ọmọ Àzúbíkẹ́ ní Imo State. Congratulations, Musa Musa. Ara máa ń bí ayé ọmọ ṣọ̀gbọ́n ìṣòbí àfòrọ́gbọ́. Ara máa ń bí ayé ọba. Ara máa ń bí ayé ọba. Akọ́lùkọ́sọ ọ̀rọ̀ iná. Akọ́lùkọ́sọ ọ̀rọ̀ iná. Ṣọ̀gbọ́n ìjọba ẹ bá mi kọ́lùkọ́sọ ọ̀rọ̀ iná. Aborí pípọ́n bọ̀mọ̀ lójú ọkọ̀ ya. Àwọn lọ́ọ̀jì ọba kò so. Òjẹ́wọ̀n àjànàkú má fi yọ̀ sí. Bí wọ́n kú odò, ariwo ata. Bí ó gòkè odò, ariwo asọ. Ẹ̀kọ́ lùkọ́sọ àyànràn iná. Ẹ bá mi kó lùkọ́sọ àyànràn iná.
Títí lọ́la màmá lọ sá. Tí ẹ yẹ o. Ọmọ bá nífẹ̀ẹ́ àbúrò ẹ. Ọmọ síta nígbà ẹ̀kọ́. Tí ẹ yẹ o. Torí ẹ̀ ló ṣe sọ wọ́n kẹ̀kẹ́. Tí ẹ yẹ. Àbíamọ tó tán kò ní ohun méjì tó máa ń fẹ́ jọlá fi àfọmọ́. Wọ́n wà ní sunkún lórí ọmọ náà lórí iná sàmì. Mo sẹ́ pẹ̀lú Jùlíà, àwọn méjèèjì jọmọ lọ́wọ́ ẹ̀. Títí lọ́la ti yẹ́ yẹ́ o. Ìyá Musa torí ẹ̀ ló ṣe sọ ọmọ kẹ̀kẹ́ o. Ti yẹ́ yẹ́. Iṣu ọmọ bá jìnnà títí wọ́n bá ṣe tó ẹ lẹ́nu. Bírí ọmọ bá wọlé ó ṣe ju ẹ̀mí ẹ̀ o. Torí ẹ̀ ló ṣe sọ ọmọ kẹ̀kẹ́ tì yẹ́ yẹ́. Èmi là ṣe ìyàwó lọ́sẹ̀. Èmi là ṣe ìyàwó lọ́sẹ̀. Wọ́n pẹ̀lú Júlíà. Ọmọ àṣẹ mọ́ta. Congratulations, wọ́n rí rẹ̀. Ọmọ àṣẹ mọ́ta mi, àṣẹ mọ́ta mi. Lọ́sà ọmọ àṣẹ mọ́ta, ọmọ àṣẹ mọ́ta mi. Ibi ní arákùnrin Táyọ̀, ọmọ àṣẹ mọ́ta mi. Ibi ní arákùnrin Táyọ̀, ọmọ àṣẹ mọ́ta mi. Ó pẹ̀lú ìyàwó ẹ̀, congratulations láyé. Mọ́sá, mo kí ẹ kí ẹ, congratulations láyé. Bàbá gangan ní kí ẹ máa ṣe mọ́ta mi. Mọ́sá, president ní kí ẹ máa ṣe mọ́ta mi. President ní kí ẹ máa ṣe mọ́ta mi. First lady ní kí ẹ máa ṣe mọ́ta mi. Gbogbo àwọn èrò nínú fílà wọ́n ní kí ẹ. Èmi náà kí ẹ wá
Orí ọ̀kí.
Torí pé ọjọ́ ọmọ.